Wa máa ti fẹ́.
Ó ti fẹ́, ó ti fẹ́ gidi gan.
Ẹnu wa máa ti fẹ́.
Ilẹ̀ wí.
Ẹnu wa máa ti fẹ́.
Òye mi.
Ẹnu wa máa ti fẹ́.
Ó ti fẹ́, ó ti fẹ́ gidi gan.
Ẹnu wa máa ti fẹ́.
Mi ò gbọ́.
Ẹnu wa máa ti fẹ́. Ẹnu wa máa ti fẹ́.
Ó ti fẹ́, ó ti fẹ́ gidi gan. Ẹnu wa máa ti fẹ́. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run ìyanu.
Amen.
Ọba tó pọ̀ nípa àti agbára.
Bàbá.
À ń pè yín. A ti ń gbàdúrà yẹn náà ti pẹ́. Ó dàbí pé ẹ fẹ́ dá sí. Torí pé ó ní reason. Torí ẹ ti so gbogbo.
Yes, Lord.
Àwa lálẹ́ tẹ̀lé ohun gbogbo.
Yes.
Orúkọ Jésù, ẹ bá wa bẹ̀rẹ̀.
Àmín.
Ọlọ́run àṣẹ, ẹ bá wa bẹ̀rẹ̀.
Àmín.
Ìwàásù ẹ̀fẹ̀ pẹ̀lú alàgbà Sàkété, ó máa le díẹ̀, ẹ bá wa bẹ̀rẹ̀.
Àmín.
Èèyàn ò lè wá kú, kò lè joyè ilé bàbá ẹ bá wa bẹ̀rẹ̀.
Àmín.
Ẹ̀ nítorí wá máa gbà ló máa gbà, ẹ bá wa bẹ̀rẹ̀.
Àmín.
Béèyàn na ẹdìyẹ mọ́lẹ̀, ẹ béèyàn du lọ́rùn, ẹ béèyàn du sómi gbígbóná, kò bá làmọ́ fíríjì, ikú náà ló máa padà kú. Ìgbà wo náà ni mọ́kù ò ní kú? Ẹ má bínú pé ẹjọ́ mi pọ̀, àdúrà là ń gbà, ẹ bá wa bẹ̀rẹ̀.
Àmín.
Orúkọ Jésù, kò rí bẹ́ẹ̀.
Àmín.
Gbogbo tá a fẹ́ sọ lẹ́ni tó bá gba etí ọ̀tún wọn, má ti kó gbàtò sí jáde.
Àmín.
A fẹ́ kó so èso rere.
Yes, Lord.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ló dẹ̀ máa rí.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ
Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn kámẹ́rà yẹn, máa sàmí o, kẹ́ẹ̀dẹ̀ máa respond, torí mi ò fẹ́ kí nǹkan bà yín o. Tẹ́ ẹ bá sàmí nǹkan, a kí gbogbo ẹ̀yin èèyàn wa.
Yes, sir. We greet every one of you.
Mo lá kí yín.
We greet every one of you.
Mo sọ̀rọ̀ nípa bàbá Tibetan ní last week.
We talked about our father Tibetan.
Bàbá Tibetan.
Our father Tibetan.
Ẹ̀ tí wọ́n ìwé tí Ọlọ́run gbọ́wọ́ wọn kọ.
He wrote a book concerning God.
Ìwé yẹn dẹ̀ ní meaning.
Yes, it has a lot of meaning.
Ó kọ́yàn lọ́gbọ́n.
It teaches wisdom.
Ó kọ́ wa lẹ́kọ̀ọ́ o.
It teaches knowledge.
Àwọn èèyàn lè má fẹ́ gbà.
You may not want to collect.
Òtítọ́ ọ̀rọ̀ korò.
That's how true words is.
Ah, bẹ́ẹ̀ ló ṣe rí.
Yes, that's how it is.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹni tí ò ní gbọ́
The one who will not hear will not hear.
kò ní gbọ́. Ẹni tí ò ní gbà kò ní gbà.
The one who will not accept will not accept.
Àfìgbà tó bá tó di pé mọ́tò kọlù.
Until he had an accident.
Ó dìgbà tó bá tó sùn tí ò jí mọ́.
Until he slept and never wake up.
Nígbà tó bá kú sínú ẹ̀ṣẹ̀.
Until he dies inside sin.
Nígbà tó bá ń fọ̀rọ̀ ara ẹ̀ tó bá fi ń sọ̀tọ̀ burúkú.
Until he starts saying bad things about himself.
Ìgbà yẹn ló máa tó gbọ́.
That's when you will realize.
Ẹni wọ́n ṣàlàyé fún bàdá Fáráò nígbà yẹn.
He is explaining to Pharaoh back then.
Ọlọ́run kọ sí Fáráò nígbà yẹn.
God spoke to Pharaoh.
Ó rán àwọn ènìyàn sí Fáráò nígbà yẹn.
He sent people to Pharaoh.
Ó rán àwọn ènìyàn sí.
He sent people to him.
Ó rán ìyàwó sí.
He sent his wife to him.
Ó rán ìyá ẹ̀ sí.
He sent his mother to him.
Ó rán àwọn ará ìlú sí.
He sent his village people to him.
Ó rán àwọn ìránṣẹ́ ẹ̀ sí.
He sent his messenger to him.
Ọlọ́run ò gbọ́.
He said he did not hear because Magbo is his name.
Torí kò gbọ́ lórúkọ ẹ̀. Àfìgbà tó ṣègbé.
Until he perishes.
Àfìgbà tó sọnù.
Until he gets lost.
Àfìgbà táyé ẹ̀ bàjẹ́.
Until his life vanishes.
Ṣé ẹ wá gbọ́?
Can you hear?
Lórílẹ̀‐èdè wa yìí, ẹ jẹ́ bára wa sọ̀rọ̀.
In this country, Let's talk to each other.
Kì í ṣèjà.
It's not fight.
Ẹni tó bá wù kó gbọ́.
If you want to hear, hear.
Ẹni tó bá wù kó má gbà.
If you don't want to hear, don't hear.
Ṣùgbọ́n ìwé tí ọ̀jọ̀gbọ́n yìí kọ yìí,
But this story of the wise man,
kì í ṣe pé Tibetan yẹn náà,
Father Marcus Tibetan, is not the best.
kì í ṣe pé òun ló dáa jù. Òun náà ẹlẹ́ṣẹ̀ ni.
He's a sinner as well.
Òun náà níwàá tiẹ̀.
He has his attitude too.
Ṣùgbọ́n Ọlọ́run rán níṣẹ́.
But God sent him.
Ohun tí mo rí nìyẹn.
That's what I see.
Mo ka ìwé yẹn.
He read his book.
Omi bọ́ lójú mi.
He started crying.
Àwọn ọmọ mi náà, omi bọ́ lójú wọn.
His children too started crying.
Samuel tá a sọ̀rọ̀ ẹ̀ nígbà yẹn.
Yes, Samuel that we spoke last week.
Bá a tiẹ̀ mọ Samuel.
Even if you don't know Samuel, We did not see Samuel.
A ò rí Samuel rí. À ń gbọ́ ohun tó wí ni.
We only heard what he did.
Tibetan yìí ńkọ́?
What about Tibetan?
Hello.
Hello.
Hello ma.
Hi, ma.
Hello sir.
Hi, sir.
Tibetan yìí ńkọ́?
What about this man of Tibetan?
Samuel wa náà nìyẹn.
This is our Samuel.
Ọlọ́run kì í ẹrù pé aṣíwájú máa ń níwà ni. Aṣíwájú ò kì í níwà.
Asiwaju don't have attitude.
Kò lè ní gbogbo nǹkan tán.
He cannot have everything.
Ó máa kù síbì kan.
It will be remnant in some places.
A ó máa manage ara wa náà ni.
He will be managing him like that.
Bí Ọlọ́run bá lè manage ayé dédé àsìkò tá a wà yìí, tí ó yàmọ́ lọ́wọ́, tí ó bàjẹ́, how much more ẹ̀yin tá a fi so lórí, tẹ́ ẹ̀ rí wa manage láti 1960, ẹ̀dẹ̀ ń tẹ̀ wá.
If God can manage this earth till this time, and he does not get spoiled, and he does not get spoiled, how much more you leaders that you cannot manage us from 1960, And you start deceiving us.
Ẹ̀ ń tẹ̀ wá.
Started deceiving us.
Báwo làwọn ìṣẹ̀lẹ̀ ní wọ́n ṣe ní go crazy?
How people won't go crazy?
Ẹ̀ ń sọ̀rọ̀ Esabod.
You are talking about Esabod.
Ẹ̀ ló ń sọkúsọ.
You are saying she's saying rubbish.
Ẹni kò mọ tó ń ṣe.
You are saying she doesn't understand.
Ẹ lórí ẹ̀ dàrú.
You are saying she's crazy.
Lóòótọ́, ó lè láṣejù.
True, true, she can be too overconscious.
Ó lè láṣejù.
She can be too overconscious.
Ṣùgbọ́n wèrè náà ló múyàn di wèrè.
But madman can also make another person mad.
Ẹgbà tí wèrè bá ti pọ̀, Tí wèrè ò dẹ̀ stop.
Because madness is much. And the madness didn't stop.
Wèrè wọn máa pọ̀ sí ni.
The madness will be increasing.
Ntòun náà ti go through.
What she has gone through when she's in Nigeria, what she has heard, what she has seen.
Bóyá pàtó wà Nàìjíríà. Ntó ti gbọ́. Ntó ti rí. Ẹ mọ̀ pé obìnrin, tẹ́ bá fi wọ́n so lórí, àbí tẹ́ fún wọn ní àsìkò kan, wọ́n máa ṣìlò.
You know women, if you make them elder or if you give them some time, they will misuse it.
Àwọn náà ni wọ́n, àwọn náà mislead wa.
They are the one that misled us.
Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ t'Esabod náà ń sọ, ọ̀rọ̀ wà ń bẹ.
But what Esabod was saying, There is true talk in it.
Ẹ̀yin fẹ́ wà títí.
You want to be forever.
Ẹ fẹ́ wà títí.
You want to be forever.
Kọ́mọ yín wà títí.
Your child wants to be forever.
Káyà yín wà títí.
Your wife wants to be forever.
Ìlérí wo lẹ bá Ọlọ́run ṣe?
Which mandatory do you have with God?
Ibẹ̀ là ń bọ́ lọ́run lọ, ibẹ̀ là ń lọ lẹ́nu.
That's where we are going today.
Kì í sọ̀rọ̀ Esabod mo fẹ́ sọ.
We are not talking about Esabod.
Mo kàn yà síbẹ̀ ni.
That's the bypass.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ yẹn, ẹ bá sọ kankan.
Yes. Don't talk.
Èmi ò bá anybody jà.
I'm not fighting He is a comedian.
Aláwàdà ni mí. Tí nǹkan ò bá dáa, ká correct ẹ̀.
If something is not good, we should correct it.
Àṣejù ẹ̀ pọ̀ lóòótọ́.
She is too much.
Mo ní àṣejù ẹ̀ pọ̀ lóòótọ́.
She's too much.
Ṣùgbọ́n nǹkan kan ló máa sùn débẹ̀.
But something will lead her to the Okay.
Tàbí sáré lọ sí ìwé Tìbẹ́tọ̀ yẹn. Torí wọ́n á ní ká lọ sínú ìwé Olúwa yẹn, ká lọ sínú Bíbélì. Ó yá, Bíbélì tí Tìbẹ́tọ̀ kọ yẹn, bá mi lọ síbẹ̀, kí ló wí?
Okay. When you look at the book of Matthew, it says a lot of things regarding the politicians providing
Bí ẹ bá wo ìwé Mátíù, ó bá sọ àwọn kankan àwọn politician generally,
providing that they are heartless people.
Ee, ọmọ ọkàn wọn lè bí òkúta.
They are too wayward.
Ha, àbòsí pọ̀.
When you look at the book of Matthew chapter 4,
Ẹ wo òwe mo ti ọ̀rọ̀ Matthew máa gbẹ́ ẹlẹ́sẹ̀ lójú o.
Sorry, Pastor.
Sọ pé tá a bá wo ìwé Tìbẹ́tàn,
If you look at the book of Tibetan,
Ẹ àwa ò torí Matthew, mi ò mọ Matthew.
You did not know Matthew.
Má jẹ́ kí n bínú sí ẹ. Mi ò mọ Matthew.
Yes, sir.
Ẹ má fi Matthew kó mi lómi ọbẹ̀. Bó ni mo ti rí Matthew rí? Ṣé Matthew wà nínú Matthew tó ń bá wa lùlù nínú ìjọ, ó fa ìlú ya, kò wá ṣọ́ọ̀ṣì mọ́. Máa sọ pé ìwé Tìbẹ́tàn.
The book of Tibetan.
Tẹ̀síwájú.
He said a lot of things.
Ó sọ àwọn nǹkan kan.
Now, who is a politician?
Ta ni politician?
A politician is a pastor. He is supposed to be a person who is generous.
Mò ń gbọ́.
When you look at the same book of Tibetan, you will see the authority they were looking for.
Authority. Ó ti dúró. Kí lè authority jọ? Mi ò mọ ẹ.
Yeah, àwọn alágbára.
Àwọn alágbára, wọ́n fẹ́ gba àṣẹ, wọ́n fẹ́ gba agbára. When you look up lókè bẹ̀rẹ̀, ó yá, nìṣó ń bẹ̀.
Yes. Jesus gave them the authority.
Ó jẹ́ ó fún wọn ní agbára yẹn, ó fún wọn ní àṣẹ yẹn.
You can get this authority
Ẹ àṣẹ yìí mo ti fún yín
if you get the people's mandate.
Tẹ́ ẹ bá ti o ẹnu wa máa ti fẹ́.
Ẹnu wa máa ti fẹ́, ó ti fẹ́, ó ti fẹ́ gidi gan o. Ẹnu wa máa ti fẹ́.
Wí.
Ẹnu wa máa ti fẹ́. Ẹnu wa máa ti fẹ́.
Ó ti fẹ́,
ó ti fẹ́ gidi gan o. Ẹnu wa máa ti fẹ́.
Níbo ló bá dé?
When you now get to the people's mandate with the box of matches, 10 crates of egg, 1 kilogram of rice for 4 years, that is to say, right from the beginning, he or her have taken a very bad movement.
Ẹ dúró. Nínú àwọn olóṣèlú, àwọn kan ń sọ nínú yín, ọlọ́run àwọn ọmọ Nàìjíríà náà ò dáa.
Among our politicians, some are saying that You are saying we are not good.
Àwọn náà máa ń gbowó lọ́wọ́ wa.
You are saying the civilians used to collect money.
Ẹ tá bá fẹ́ kọ́ dìbò fún wa, wọn làwọn fẹ́ gbowó.
Even if you want them to vote for you, they want to collect money.
Ta ló kọ̀ sí ẹ̀?
Who caused it?
Ohun tẹ̀ làálẹ̀ ni.
It is your way.
Bàbá mutí.
The father is a drunkard.
Ọmọ ẹ̀ ń dàjà lẹ̀.
His son is a fighter.
Ìyàtọ̀ wo ló wà nínú túkú àti ìmọ̀dò?
What's the difference between Tukpu and Imodo?
Ohun tẹ́ fi bẹ̀rẹ̀ nìyẹn.
That's how you started.
Nígbà tó jẹ́ pé eléru ni yín.
Because that's you are very cunning.
Wò ó.
Yes, sir.
Bí agbára ẹ bá ṣe gbé òyìnbó kó sọ. Buhari ò lè pa ẹ́ sí òyìnbó.
Buhari cannot kill you.
Tinubu ò lè pa ẹ́ sí òyìnbó.
Yes, Pastor.
Torí kì í ṣe èdè ìlú wa. Ẹ̀gbọ́n náà.
Listen.
Ẹ̀gbọ́n náà.
Listen.
Ohun tẹ́ làálẹ̀ ni.
It is the way you provided.
Àti ẹ̀gbọ́n nínú ìtàn.
We had it.
Ọ̀ bàbá wa ń gbà yẹn.
Our fathers.
Nígbà táwọn òyìnbó dé, wọ́n ní wọ́n tọwọ́ bọ̀wé.
When the Oyinbo people came, they say they signed.
Ìwé yẹn gan wọn ò type ẹ̀.
They did not type the book.
Àwọn òyìnbó kọ̀ọ̀kan tiwọn.
The Oyinbo people wrote in their language.
Lédè ìlú wọn. Àwọn nǹkan tẹ́ ẹ ní yìí, àwọn dúkìá yín yìí, ẹ á máa bá yín manage ẹ̀.
All these things you have, all your documents, we will be managing it for you.
A máa fún yín 20%.
We will give you 20%.
Àwọn á máa gba 80.
We will collect 80.
Wọ́n dẹ̀ fọwọ́ síwèé.
And they signed it.
Bó ṣe yé wọn mọ́ ni.
That's how they understand.
Òun là ń tẹ̀lé.
That's what we are following.
Òyìnbó jáwọ́ lọ́rọ̀ wa.
The Oyinbo people do not stop from us.
Tẹ́ ẹ bá kówó ọ̀hún tán, ẹ̀ ń kó lọ sókè òkun.
Even if you carry the money, you take it abroad.
Ọ̀rọ̀ pọ̀, tẹ̀síwájú.